Ìròyìn eléyìí jẹ́ lóní yàjóyàjó o, lóní yàjóyàjó. Ikú tún pa bírí, abírí kú o. Ikú tún pa bìrì, abìrí rọ̀run. Raymond Dokpesi tó ní iléeṣẹ́ amóhùnmáwòrán AIT, ó tún ti jáde láyé o. Ó jáde láyé lónìí yìí. Kí ló ṣẹlẹ̀ gangan? Bó o ló ṣe ṣẹlẹ̀? Ta ló fi síta? Bó o ní ìròyìn ṣe gbọ́? Bó o ní gbogbo ayé ṣe gbọ́ wípé Dọ̀pẹ̀sí ti jáde láyé? Ibo gan ló ti jáde láyé? Mo tún ti gbé e dé o, kí n tún fún wa ní latest update àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn àwùjọ wa, gẹ́gẹ́ bí ìlérí wa páàní jẹ́ kí tiwa ó di bó ṣe ń lọ. Ìròyìn èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ láti gbọ́ wípé ẹni tó jẹ́ alága iléeṣẹ́ Dá Communication tí wọ́n ní AIT àti Ray Power, hey, nílùú Èkó, ó ti jáde láyé o. Ta ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀? Alàgbà Raymond Dọ́pẹ́sí. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ nìyẹn o, wípé alàgbà tó ní iléeṣẹ́ amóhùnmáwòrán AIT àti rédíò tí wọ́n ń pè ní Ray Power, wọ́n lálàgbà ọ̀hún jáde láyé o. Ó jáde láyé. Bó o ló ṣe jẹ́ gangan? Tá a ló fọ̀rọ̀ síta? Ẹni tó jẹ́ ọmọ olóògbé náà, ìyẹn Dọ́pẹ́sí Junior, ó mọ̀ ló mọ̀ fọ̀rọ̀ ọ̀hún ló fi ta lónìí wípé nǹkan mọ̀ ti ṣẹlẹ̀ o, pé ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ nù ìdílé àwọn o, wípé bàbá àwọn, High Chief Raymond Dọ́pẹ́sí, ó ló jáde láyè lẹ́yìn àìsàn fẹ́rẹ́fẹ́. Ó ní pé ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ lónìí lónìí olónìí tó jẹ́ ọjọ́ 29 oṣù karùn-ún, ìyẹn ọdún 2023 nìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ o nílùú Àbújá. Ẹni tó jẹ́ media guru ọ̀hún, ìyẹn Raymond Dọ́pẹ́sí, tó dá iléeṣẹ́ amóhùnmáwòrán AIT àti Ray Power sílẹ̀, ìyẹn lọ́dún 1996, oníròyìn ń kàn wá kú wípé alàgbà yìí ó ti jáde láyé o. Wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé pé ìyẹn lọ́dún kòró, wípé ìròyìn gbè wípé alàgbà yìí pò náà ní kòró lọ́dún yẹn, ṣùgbọ́n wọ́n ní Ọlọ́run ọba ó kó yọ o. Wọ́n ní ṣùgbọ́n nígbà tí wọ́n ń sọ̀rọ̀ yìí wípé bàbá ọ̀hún ti jáde láyé o. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ. Kódà ọmọ olóògbé tó fọ̀rọ̀ ta, ó ní pẹ̀lú ẹ̀dùn ọkàn, pẹ̀lú inú tó bàjẹ́, ó nítorí wípé bàbá àwọn tó lọ kò wo àwọn kó lọ. Ó ní inú àwọn bàjẹ́, ṣùgbọ́n kò sí nǹkan táwọn ó ṣe torí pé gbogbo ohun tí ò yé èèyàn, Ọlọ́run ọba ló yé. Òun ni ọmọ olóògbé náà ló ń fi ta nílùú Àbújá lónìí o, wípé Dọ́pẹ́sí Raymond, olùdásílẹ̀ Dá Communication tó ní AIT àti Ray Power Radio Station, bó ti jáde láyé o nílùú Àbújá. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn tí wọ́n ń sọ. Gbogbo àwọn èèyàn ni wọ́n ti ń dárò wípé alàgbà yìí lọ, media guru lọ. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń kí wọn, ṣùgbọ́n kọ́lọ́n kó dẹlẹ̀ fún èèyàn rẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn tí wọ́n ń sọ, ṣùgbọ́n kí làwọn èèyàn ń sọ? Àátún wa máa mú àwọn ìròyìn míì wá fún wa lórí alàgbà yìí láìpẹ́, ṣùgbọ́n mo kàn ní ká sì mú eléyìí wá fún wa ni kẹ́yìn ìrìnà náà kẹ́ ẹ lè mọ tó ń ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé àní jẹ́ kójú wa ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Raymond Dọ́pẹ́sí ó ti jáde láyé o, ó jáde láyé o. Ikú ti pa abírí, abírí kú o. Ikú sì ti pa bìrì, abìrí ti rọ̀run. Ẹ̀ẹ́n èmi tún ní àmú wá gẹ́gẹ́ bí ìlérí wa ni o, pé kójú wa mọ̀ fọ́, kétí wa ó sì mọ́ di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láwùjọ wa. Bẹ́ẹ̀ yóò bá ti wá subscribe sórí ìkànnì wa, ẹ má gbàgbé láti tẹ subscribe button. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, kìíní tí ń bẹ wájú subscribe button bí agogo notification bell, ẹ tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ ẹ́, yóò gbé options tó pọ̀ wá. All bẹ̀ ní kẹ́ ọ̀rá gbọ́wọ́lé. Tẹ́ bá ti gbọ́wọ́lé tán, gbogbo ètò àlẹ́ mọ́ gbádùn. Ẹ comment, ẹ like, ẹ share ẹ pẹ̀lú àwọn èèyàn wa, káwọn náà lè mọ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn àwùjọ wa. Ẹ láìpẹ́ láì jìnnà, báwọn òròyìn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ̀ mú wá fún wa o bó ṣe ń lọ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.